Ó ní nǹkan tó bá wu olúkálùkù ni kó fi gbèsè ayé ara rẹ̀ dá lára. Bó wù ọ́ kó fayé ara ẹ̀ dá nǹkan tó bá wù ọ́, kó sọ pé ò ṣèṣẹ̀ṣe má kọ̀ọ̀kan mi. Bó wù ọ́ kó o sì sọ pé ó fẹ́ máa ṣèṣẹ̀ṣe kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀, ìṣẹ̀ṣe ní ń gbé ni, pàápàá jùlọ ètùtù nílẹ̀ káàárọ̀ òjìrè. Ètùtù ní ń gbé èèyàn, kò sí nǹkan tí ń gbé èèyàn jètùtù lọ. Béèyàn bá lọ sí ṣọ́ọ̀ṣì, ó lọ rúbọ sọ́lọ́run ni. Béèyàn bá ń kírun ní mọ́sálásí, ó ń rúbọ sọ́lọ́run ni. Bọ́ bá wù ọ́ kó lóòsì ètùtù, bó sì wù ọ́ kó máa ṣe kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n nǹkan tó bá wù olúkálùkù ni ó fi ìgbésí ayé ara rẹ̀ design.
Ilé Ifẹ̀ o.
Ṣùgbọ́n dá mi lójú pé gbogbo àwọn tí ń ṣètùtù nínú Bíbélì, kò sí kankan nínú wọn tọ́lọ́run ò rántí, tọ́lọ́run ò sì dámọ̀. Kò sí kankan nínú wọn tọ́lọ́run ò kọ sí.
Ifẹ̀.
Kò sí kankan nínú wọn tọ́lọ́run ò kì í bá sọ̀rọ̀. Kò sí kankan nínú àwọn èèyàn tó ń ṣètùtù nínú Bíbélì tó jẹ́ wípé Ọlọ́run ò fẹ́ràn wọn.
Ìwòrì méjì o.
Ábúráhámù, ètùtù ní í ṣe sọ́lọ́run, Ọlọ́run sì fẹ́ràn rẹ̀. Kódà ó ní Ábúráhámù, ó ló tún jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Nǹkan tí Bíbélì jọ kó yé wa nù.
Ìdí méjì ń.
Ẹ̀yin náà wò ó, Mósè ó lóun fẹ́ rí Ọlọ́run gan, ó ní Ọlọ́run, mo tiẹ̀ fẹ́ rí ọ ní ìdojúkojú. Kẹ́ lè bá a mọ̀ pé communication Mósè àtọlọ́run ó pálì.
Ọba.
Kí là ń dara wa láàmú lé lórí?
Àwo ilé.
Ṣe rí gbà tí New Testament ti wọnú Bíbélì làwọn nǹkan kan ti yí padà. Àwọn nǹkan tó sì yí padà yẹn kò fẹ́ẹ̀ dùn bíi Old Testament.
Ilé Ifẹ̀ ni o.
Láti Genesis, Leviticus, Deuteronomy, Numbers àti Exodus, ìṣẹ̀ṣe gangan tó complete nu.
Ìrosùn.
Ibi tá ti wá rí i pé Ọlọ́run ṣẹ̀ṣe lọ́lọ́run wa nu.
Ilé Ifẹ̀ ni o.
Ẹ rí i wípé Ọlọ́run sọ wípé gbogbo wọn ló rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ta ló sọ fẹ́ sọ pé Mósè ò rójú rere? Àwọn kan sọ pé Mósè ò káwọn ọmọ Ísírẹ́lì dé ilẹ̀ Íjíbítì, kò kó wọn dé ilẹ̀ Ísírẹ́lì, kò kó wọn dé ilẹ̀ Kénáánì, yẹn ọ̀kàn mi. Ibi tó rí ìbá àdá wọn sí. Ṣùgbọ́n kí ni mo mọ̀, Mósè ó rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run.
Ṣá méjì o.
Àwọn kan sọ pé Mósè ọmọ ń bínú, ìyẹn ọ̀kàn mi.
Ifẹ̀ ni o.
Ó rí ojú rere ní Bíbélì pè lọ́dọ̀ Ọlọ́run. Ábúráhámù ó tún wá jí ọ̀rẹ́ tímọ́tímọ́ sọ́lọ́run. Ẹ wá wọnú New Testament, ta lọ́jọ́ rẹ̀ tímọ́tímọ́ sọ́lọ́run nù gbogbo wọn?
Ilé Ifẹ̀ o.
Mọ̀jà tanra wa jẹjàre. Old Testament, Genesis, Leviticus, Exodus, Deuteronomy àti Exodus, tẹ́ bá wò dáadáa, ibẹ̀ gangan náà ń pè ní Bíbélì.
Méjì.
Ibẹ̀ gangan lọ́lọ́run ti ń dáhùn àdúrà fún gbogbo àwọn ará àgbà ni. Ẹ mọ̀ pé Ọlọ́run Abrahamu, Ọlọ́run Jacob, Ọlọ́run kìnnì kan tí ń sọ Ọlọ́run Israẹli. Kì í ṣe inú New Testament náà ti wà o, wọ́n ti wà látàyè Old Testament o.
Ifẹ̀ ni.
Old Testament gan la fi bí.